Ondo tó wáyé ní ọjọ́ 10 oṣù kẹwàá náà ló ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí àwọn èèyàn ti jáde ní ọ̀pọ̀ yanturu láti di ẹni tó wù wọ́n sí ipò. Báwo ló ṣe ń lọ? Ṣé àlàáfíà wà? Tí àlàáfíà bá wà, ṣó jọ wípé àlàáfíà yìí yóò kalẹ̀? Àwọn ìbéèrè yìí la ti béèrè lọ́wọ́ àwọn èèyàn, nǹkan tí wọ́n sì ní láti sọ náà leléyìí.
Unit tàwa yìí, unit 21 and 22 ló wà ní agbègbè méjèèjì níbí báyìí, ìjọba ìbílẹ̀ Oǹdó. Ètò ìdìbò ti lọ́wọ́lọ́wọ́ yìí, a rí pé a rí ètò àlàáfíà, ó rọrùn, kò sí ìjà, kò sí jàgídíjàgan. Wọn kálukú ń dìbò wọ́ọ́rọ́wọ́, ẹni tọ́kàn wá dẹ̀ fẹ́ òun là ń dìbò yìí fún. Àwọn àmì tí wọ́n kó ránṣẹ́ sí wa, wọ́n pọ̀ kiri, ní tó ń fẹsẹ̀ rìn, ní tó wà nínú mọ́tò, wọ́n sàárín káàkiri ni. Ìdìbò tí à ń dì lọ́wọ́lọ́wọ́ yìí, mo rí i pé ètò àlàáfíà máa jọba, nítorí pé kí ni, kò sí gbọ́nmi sí omi ò tó. Òǹkálukú ní tó fẹ́ dìbò fún ó ti wà lọ́kàn rẹ̀, kò dẹ̀ sẹ́ni tó gbàbọ̀dẹ̀ tàbí owó kankan. Ẹni tọ́kàn wa ń fẹ́ òun la fẹ́ dì fún. Èmi gan pàápàá, bí ẹnìkan wá bá mi ilé ìtajà mi lánàá wípé ta ni mo fẹ́ dìbò fún, mo ní ẹ̀ lè bí mi lẹ́ni tí mo bá fẹ́ dìbò fún o. Èmi fúnra ìgbà tí n bá débẹ̀, ẹni tí ọkàn mi fẹ́ ni mo fẹ́ dì fún.
Gẹ́gẹ́ bí a ṣe ń pèrò ẹ̀ láti ilẹ̀ wa, àdúrà wa gbà ní Ondo State, torí pé níbi tá a wà yìí, a rí àlàáfíà, kò sí wàhálà, kò sí ìyọnu kankan. Gbogbo àdúrà tí àwọn èèyàn ń ṣe fún wa wípé gẹ́gẹ́ bí ìdìbò ṣe ń bọ̀ tó ń ba àwọn èèyàn lẹ́rù láti lè sọ pé kí wọ́n yọjú síbi ìdìbò yìí, àwọn èèyàn jáde dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ wọn kọ́kọ́ jáde tẹ́lẹ̀, wọ́n believe pé wàhálà á ṣẹlẹ̀ ni, ṣùgbọ́n bí tá a wà yìí, kò sí wàhálà, kò sí kankan. Gẹ́gẹ́ bí a lè ṣe wà bí à ń pe ìgboro, àwọn ará ìgboro náà pè wá, wọ́n sọ fún wa pé kò sí wàhálà kankan nígboro, ó ń lọ bó ṣe yẹ kó lọ. Ibi tá a dẹ̀ wà yìí náà, ó wà, ó kò sí pé bóyá pé ẹnìkan ń Exactly, kò dẹ̀ sí pé bóyá wọ́n pín owó níbí, wọ́n pín owó, pé bóyá ẹnìkan wá dìbò fún mi, wọ́n polongo fún anybody.
Ṣe màgòmágó.
Wọ́n fi wá sílẹ̀ ká dìbò fún ẹni tó wù wá lọ́kàn wa. Ìbò yẹn dẹ̀ ń lọ bó ṣe yẹ kó lọ, kò sí wàhálà níbi tá a wà yìí.
Ward 7 la wà, ward 7, unit 20 àti 21. Àlàáfíà máa jọba títí da ọjọ́rọ̀ lẹ́ni. Àwọn ẹ̀ṣọ́ aláàbò wà yí wa ká tí wọ́n pọ̀ lọ́pọ̀ yanturu. Ìyẹn fi dá mi lójú pé kò lè sí wàhálà, kò lè sí ohunkóhun tó máa ṣẹlẹ̀ ní láburú. Oníkálukú á máa dìbò nírọ̀wọ́rọsẹ̀. Òun ẹbí gbogbo ẹ̀ kà ń lọ létòlétò bó ṣe kó ṣe lọ náà.
Ìjọba ìbílẹ̀ Ondo West ní unit 6, ward 10 làwọn àtàtì ń dìbò lọ́wọ́. Ohun tó ń ṣẹlẹ̀ bíi táwa ń sọ ni wípé àwọn ènìyàn ń di ìbò, wọ́n sì ń ṣó ẹ̀ fún àwọn ènìyàn kan máa rí ìbò tí wọ́n ń di. Àwa dẹ̀ sọ wípé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ohun tá à ń pè ní ìbò ni pé tá a bá ti dìbò, ká dẹ̀ rọra hide ẹ̀, àwa la mọ̀ tá a dìbò fún, kì í ṣe pé ká máa ṣó ẹ̀ káwọn ènìyàn máa rí. Ohun tó ń ṣẹlẹ̀ bí tó ń fa wàhálà lọ́wọ́lọ́wọ́ nìyẹn. Báwọn kan gbà á wípé ó bá ṣe sọ yẹn kó dáa bẹ́ẹ̀, ṣùgbọ́n àwọn kan dẹ̀ sọ wípé ọ̀rọ̀ yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀, pé ewu tó bá wòyàn lèèyàn lè ṣe. Àwa dẹ̀ sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Tí wọ́n bá ti gba nǹkan tí a sọ yẹn, kò ní yọrí sí ìjà bẹ́ẹ̀. Tí wọ́n bá gbà, àwa ò ní gbà wọlé fún wọn.
Tèmítọ́pẹ́ Akínlémibọ́lá, olùjábọ̀ fún ìkànnì Kaftan Television Yorùbá.
Ẹ káàbọ̀ padà. Ká lérò pé ẹ ti rí bí ó ṣe ń lọ láàárọ̀ kùtù hàì lónìí káàkiri ibi tí akọ̀ròyìn wa Tèmítọ́pẹ́ Akílémibọ́lá ni wọ́n ti jábọ̀ ìròyìn fún wa bí ó ṣe rí lórí pápá lápá ọ̀hún.
Bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ náà làwọn akọ̀ròyìn wa káàkiri ìlú Àkúrẹ́, Òkìtìpupa, Àkókó káàkiri náà ni wọ́n ti jábọ̀ àwọn ìròyìn bí ó ṣe ń lọ lọ́hùn. Láwọn apá àbìkan, òjò tilẹ̀ bẹ̀rẹ̀ sí ní rọ̀
tí ò jẹ́ kó tètè bẹ̀rẹ̀ sí ní dìbò pàápàá.
Ṣùgbọ́n lákòókò wọ́n sọ fún wa wípé gbogbo nǹkan tó tilẹ̀ wù kó ṣẹlẹ̀, wọ́n ní ìbò yẹn ó ń lọ, wọ́n sì ń rí ṣe. Ìròyìn kan tiẹ̀ tó wa létí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní ìlú Àkúrẹ́ níbi.
A gbọ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà mọ́ àwọn aláàbò, wọ́n ti tètè bá wa dá sí i, wọ́n ti mú gbogbo wa sí Ìrọ̀wọ́rọ̀sẹ̀.
ìsàlẹ̀. A lérò pé yóò lọ nírọ̀wọ́rọsẹ̀, pé dídùn lọ́sàn yóò padà so kẹ́yìn lórí ètò ìdìbò níbí. Ẹ jẹ́ já gba ìpè Akínlémibọ́lá lọ́wọ́ yìí kí ó bá wa sọ̀rọ̀ bí ó tiẹ̀ ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, kí a tilẹ̀ gbọ́ tí kábọ̀ tí ipò tí ètò ìdìbò wà nílùú Oǹdó lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ Tèmítọ́pẹ́.
Ẹ káàsán o.
Ẹ káàsán. Tèmítọ́pẹ́ Akínlémibọ́lá kọ́hún.
Bẹ́ẹ̀ ni, èmi ni sà.
O ẹ níbo ni ó wà gangan báyìí tí o ti ń jábọ̀ ìròyìn fún wa?
Mo wà ní ward 7, unit 16 báyìí àti 16 and 17.
Nílùú bo?
Nílùú bọ́ńbẹ̀?
Ní ìlú Ondo West ni mo wà báyìí.
Ok, ẹ kú iṣẹ́ náà. Báwo ni ètò ìdìbò ní ibi tó wà lọ́hùn-ún?
Ní àwọn ibi tá a ti lọ ká tó débì, gbogbo ẹ̀rọ ní ìrọwọ́lọsẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn sì wà ní àlàáfíà tó ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀, tó ń bára wọn ṣeré, wọ́n rẹ́rìn-ín. A lọ sí oríkò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ondo lẹ́ẹ̀kan rí, ìyẹn ti ọ̀gbẹ́ni Olúṣẹ́gun Mímíkò.
Mímíkò, ok.
Àwọn náà wá dìbò, àwọn àti ìyàwó wọn. A lọ sí ti oríkò ìdìbò Jíbáyọ̀ Adéyẹyè, àwọn náà níbẹ̀ náà àlàáfíà wà. Àmọ́ oríkò ìdìbò tá a wà tá a ṣẹ̀ kúrò tán níbí, àwọn èèyàn wọ́n fi ẹ̀hónú wọn hàn nítorí pé àwọn èèyàn ń fi owó ra ìbò. Àwọn èèyàn a ṣe a gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn èèyàn díẹ̀ níbi tó ti ń sọ wípé àwọn ẹ̀ka ìbò kan, ìyẹn pátì kan, wọ́n ń fi owó ra ìbò. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn, inú àwọn èèyàn ò sì dùn sí gbogbo àwọn nǹkan bí eléyìí, torí pé wọ́n gbàgbọ́ wípé àwọn èèyàn ń ta ọjọ́ ọ̀la wọn, wípé àwọn tẹ̀sùn máa jẹ ìyà míì torí pé àwọn nǹkan ti ta ọjọ́ ọ̀la wọn.
Ó dáa, kí wàá ní àwọn
Àwọn èèyàn fi ẹ̀hónú wọn hàn gidigidi, wọ́n sì wọ́n bínú gan gidigidi ni, nítorí pé àwọn kan, bàbá kan tẹ̀ fẹ́ máa sunkún, ó ní pé òun bi àwọn èèyàn pé kán jọ kán jọ kán má ta ìbò wọn, àmọ́ wọn ò gbọ́ bí wọ́n ṣe ń gba 6,000 náà ń gba 8,000 náà ń gba 7,000.
Ìyàwó wà ní àwọn tó wà ní agbègbè wọn ń bẹ, ìyàwó lọ́kọ sí ètò rírà àti títa ìbò yìí?
Àwọn èèyàn ń bínú gidigidi ni o, torí ẹ mọ̀ àwọn tó àwọn owó, àwọn kan gbàgbọ́ wípé owó ti ra ọ̀pọ̀ ẹ̀mí àwọn èèyàn, pé owó ti gba ọkàn àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀. Ẹ bọ́ ṣe ń bẹ àwọn èèyàn pé kán jọ kán má padà ta ìbò wọn, torí tó àwọn tó ń dìbò ń bẹ̀, wọ́n sọ pé tó bá ti lè tó bá ti fún ẹ lówó báyìí, tó bá dẹ̀ ti tẹ ìka ìbò, o gbọ́dọ̀ fi hàn wọ́n nǹkan tó dì ní. Bí àwọn ẹ̀ka olùdìbò kan ṣe ń sọ pé àwọn ò rí tí wọ́n pín owó àwọn kan tó dẹ̀ jẹ́ tó bẹ́ẹ̀ mọ orúkọ wọn, bẹ́ẹ̀ náà ni wọ́n sọ pé àwọn kan wà lórí oyè, wọn ò fẹ́ fi oyè sílẹ̀, wọn ò fẹ́ ṣe kíní kan wọn. Àwọn inú àwọn èèyàn bàjẹ́ gidi gan gidi gan, díẹ̀ ló kù gan kan máa bára wọn jà.
Èyí burú jáì pẹ̀lú bí a ti kígbe tó náà pé káwọn ènìyàn má ta ìbò. Èló gan ni wọ́n fẹ́ fún wa tí ó di wípé ìbò tó kàn náà ni pé ká ta ìbò?
Ọjọ́ ọ̀la wa.
Inú àwọn èèyàn bàjẹ́ gidigidi. Bàbá tó tẹ̀ sílẹ̀ ń sọ ẹ̀sùn sọ pé èló náà fẹ́ fún wọn pátápátá 8,000, tó wá já wípé 2,000 ni wọ́n fún wọn fún ọdọọdún lórí ọjọ́ ọ̀la wọn, pé wọ́n ń ta ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn, tí eléyìí kò dára rárá.
A ti ẹ̀ gbọ́ wípé àwọn kan wọ́n á máa tẹ̀ka, pé tó bá ti fẹ́ tẹ̀ka, wọ́n á fi hàn àwọn tó ń gba owó lọ́wọ́ pé àwọn ti tẹ̀ka. Ṣé ó ṣẹlẹ̀ lọ́dọ̀ ẹbí tó wà?
Bẹ́ẹ̀ ni àwọn èèyàn ti sọ fún wa pé wọ́n ń ṣe níbí. Wọ́n ní pé tó bá ti lè fún ẹ lówó, bó jẹ́ 5,000 náà fún ẹ àbí 7,000, ó gbọ́dọ̀, tó bá ti lè tẹ̀ka, ó gbọ́dọ̀ fi ìwé ìdìbò ẹ hàn wọ́n. Tó bá ti fi hàn wọ́n, wọ́n á gbowó ẹ̀ padà lọ́wọ́ wọn.
Kí làwọn aláàbòbò wa ń ṣe ní?
Àbí kí wá ní iṣẹ́ àwọn ẹlẹ́ṣọ́ aláàbò tí wọ́n náà wà ń bẹ̀?
Ẹ ṣeun gidigidi. Wọ́n ní àwọn ẹ̀ṣọ́ aláàbò kan ti wá, tán ti tú wọn ká, pé ṣùgbọ́n mo ṣe lọ báyìí ni àwọn èèyàn tún ń bẹ̀rẹ̀ sí ní ṣe káràkátà ìbò wọn. Àwọn kan tún ti ń yé wa pé ó dàbí ẹni wípé àwọn ẹlẹ́ṣọ́ ààbò ibẹ̀ ni pé wọ́n gba owó, àmọ́ ìyẹn kò ṣojú wa nítorí àbá àwọn ẹlẹ́ṣọ́ ààbò níbi tí àwa dé yìí.
Níbi tó wà báyìí báyìí, kò sí ẹ̀ sáwọn agbófinró kankan níbẹ̀ tí ó tiẹ̀ ń bójú tó?
Kò sí àwọn agbófinró níbi. Wọ́n ní wọ́n ti wá, wọ́n dẹ̀ ti lọ. Àmọ́ àwọn agbófinró tó jẹ́ ọlọ́pàá tán wà níbẹ̀, wọ́n láwọn sójà wá pé wọ́n tú wọn ká, wọ́n dẹ̀ ti lọ. Àwọn ọlọ́pàá tán wà bẹ̀, wọ́n jókòó, wọ́n ń wò bóyá wọ́n gbowó ni o, àmọ́ bóyá wọn ò gbowó ni àmọ́. Àmọ́ àwọn olùdìbò tó wà níbí, wọ́n fi ń gbé wa wípé gbogbo èèyàn tó wà níbí náà ti rà pa, tó sì ní iye owó tán gbé fún oníkálukú wọn.
Èyí ó burú jáì. Níbi tọ́rọ̀ wá dé dúró báyìí, ṣé wọ́n ti wá parí ìbò níbẹ̀?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti parí ìbò, wọn sì ní pẹ́ máa ka ìbò báyìí, bó tilẹ̀ jẹ́ pé ní ojú àwọn èèyàn ẹ̀ sì rí pé ó dàbẹ́ ni pé oníkálukú ti mọ ibi tí ìbò náà lọ, torí pé ìdá bíi mẹ́ta ni wọn ló ti gbowó tó sì dìbò tó sì fìwé ìbò wọn hàn.
Ó dáa, á jẹ́ pé a tún pè ọ́ padà láti nígbà tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní kà kí a lè mọ ohun tí wọ́n kà Ó dáa, ó ṣé o.
níbẹ̀. Ẹ kú iṣẹ́ bẹ́ẹ̀, kú ìdílé mú.
Kú iṣẹ́ náà.
Ah, èyí mà burú púpọ̀ o.
Ó lágbára o.
Tó wá di pé bá a ti kígbe tó náà pé ọ̀rọ̀ à ń tàbò, à ń ṣe kinní, pé ká yàgò fún, ká yàgò fún, èlò náà fẹ́ san fún wa tó tó ọjọ́ ọ̀la wa.
Pé káwọn Òun náà ló ń sọ pé ìgbà tẹ bá gbà ń ṣe, ó dàbí nǹkan kan tí mo rí ni tẹ́ni ẹ̀ ń ṣí oye tó máa fún yàn, tó ń pín sí méjì, tó ń pé ọ̀nà mẹ́rin, tó bá gbẹ́lẹ̀ lọ́nà mẹ́rin, ìkọ̀ọ̀kan ẹ̀fọ́dún kọ̀ọ̀kan tẹ́ni ẹ̀ máa Tẹ́ni ẹ̀ máa wà ní ipò, pé kí ló dé táwọn èèyàn ò ṣe Dìbò fún èyí tó máa jẹ́ kí ẹ̀rí ọkàn wọn gangan kó wà ní sinmi.
Ọdún kọ̀ọ̀kan, bẹ́ẹ̀ ni. Kó mọ́, Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀
Àbí ìgbà tó bá gbowó ń sìn pátápátá, wọn á délé, wọn á jẹ, wọn á jẹ bó ṣe wù wọ́n, wọn á jẹ lẹ́ni sọ́la àkáṣà sọ pé wọ́n fọ̀sẹ̀ kọjá, wọn á ná tán.
Owó owó á tán.
Kí ló tún wá kù? Wọn á bá máa sọ pé ẹni yóò ṣe gbá, ẹni yóò ṣàwó, nígbà tó yẹ kó dìbò fún bó ṣe yẹ kó ṣe, tí gbogbo wa ń di ọ̀rọ̀ owó mú. Ọlọ́run á ṣọ́ wa o, Ọlọ́run á bá wa ṣe tiwa lórílẹ̀‐èdè.
Àmín, bá mi, bá mi. Ẹ já kọjá lọ sí bí ó tiẹ̀ ṣe lọ káàkiri ní Àkókó, bí ó ti rí ní àwọn ìlú tó kù ní ìpínlẹ̀ Ondo ní kọ̀rọ̀kọ̀ndú. David Awópẹ̀tù ó fún wa ní àwọn àbọ̀ ìròyìn tí ẹ jẹ́ kí á tilẹ̀ gbọ́ látọ̀dọ̀ tiẹ̀. Ńgbà bá pa tí òdì kejì padà dé, ẹ̀ á tún máa gba ìpè látọ̀dọ̀ David Awópẹ̀tù ọ̀hún.
Láti ọ̀dọ̀ David
Ẹ mọ́ yìí kúrò ńbẹ̀, ìkànnì Kaftan TV Yorùbá ni.
Ibí báyìí la wà ní wọ́ọ̀dù 5, unit 5 nílùú Ọ̀kà Àkókó, Àkókó South West Local Government nípínlẹ̀ Ondo, tó tún wáá jẹ́ oríkò ìdìbò fún sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú Àkókó North, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Ajayi Boroffice, ti máa dìbò tirẹ̀ lónìí. Lẹ́yìn mi lẹ ti máa rí àwọn tó ṣetán láti dìbò, tí ètò ìdìbò náà sì bẹ̀rẹ̀ ní pẹrẹu. Arákùnrin kan tó ṣojú Àkókó South West Local Government ní House of Assembly tẹ́lẹ̀ rí, arákùnrin Gideon Ọmọjọlá, ó ṣàlàyé fún wa ohun tí ó ń lọ lọ́wọ́ níbí. Ó jẹ́ kó yé wa wípé gbogbo nǹkan ń lọ létòlétò, àwọn card reader ń ṣiṣẹ́ déédéé, bẹ́ẹ̀ sì ni àwọn ẹlẹ́ṣọ̀ọ́ ààbò wọ́n ṣiṣẹ́ wọn bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Àwọn èèyàn sì ń tẹ̀lé ètò ìlànà òfin tí wọ́n ti fi sílẹ̀ fún wọn.
The only thing that I wanted to bring rancor is the
Nǹkan tó fẹ́ fa àríyànjiyàn lákọ̀ọ́kọ́ ni mímú wá nǹkan ìbomú, ìyẹn nose mask, ṣùgbọ́n wọ́n ti padà sílé láti lọ mú wá, gbogbo ẹ̀ sì ń lọ létòlétò.
And they went and brought their face masks. So far, it has been wonderful. They have all complied and they are doing very well.
David Awopet láti kànnì Kaftan TV láti Àkókó South West Local Government.
Everything is going on well. Nobody is having any issues at all. The card readers are working. The security people are doing their job. Everybody, in fact, the people look very happy and they are just doing their civic duty without any rancor.
Your Honorable Minister, sir, are looking at this very as a grassroots politician. What is your expectation after the exercise today? What is your message to the electorate?
Well, there can be no message anymore. We have given the message over and over again, but we expect that by the grace of God, our party will win, the APC, and Governor Akeredolu will return for second term.
So is there any assurance that the serenity and the peace we are witnessing now, that we are still going to witness same after the announcement of the result?
Of course, what is going to happen if people lose election, they will go home and go and start preparing for the next election. So in Ondo State here, we don't, when verdicts have been delivered, we don't usually go against it. What we do is to work hard before the verdict is delivered. Once the verdict is delivered, I had contested an election. I contested to be a senator during the last senatorial election. I lost. Nothing happened. I didn't even try to go to court. I believe that that is the will of God and the will of the people. And that was it. And I believe the same thing will happen now.
Well, I mean, if you ask for my observation, you're asking me what I observed at my polling unit. I've not been in any other place, but I know that the shower we had has disrupted the plan. A few places there are waterlogged, but they have created area for us to maneuver, and I think we have voted in a peaceful manner.
Have you gotten report from other areas, sir?
Confidence about winning this election. I've always, you know me very well.
I've always said to you that mine is about God, and that God in His infinite mercy will give me victory. So my confidence is in God, and I know God will give me victory.
What is your advice to the voters?
My advice to the voters is that please go, stay, cast your vote, move out of the place, but don't move too far, and ensure that you protect your vote so that your vote can be counted.
Have you gotten reports from other parts of the state?
What? No, let me tell you something. I don't ever think about that. So I don't know what will happen. All I know is what will happen when my victory is announced is that everybody will be joyous. There will be clapping, there will be singing, everybody will be merry. That's all I know. I don't know about other one. Thank you.
Kejì ń bẹ̀ yẹn pé àwọn kan ń ra bò ń bẹ̀, pé ìgbà tó ń dẹ̀ ti pariwo mọ́ wọn pọ́n ọlọ́pàá wọ́n dẹ̀ wá, pé gbogbo nǹkan wá ń lọ dáadáa báyìí.
Àwa náà wà níbi orí field tó wà lẹ́yìn cathedral yẹn. Àti vote Chukwuma gan wà níbí. Dan. Ah, ẹ rí enjoyment.
Ẹ káàárọ̀ máa jọ, kí ni orúkọ yín àti pé ipò wo lẹ dìmú ní ìpínlẹ̀ yìí?
Lọlá Aya Fágbèmí, ọlọ́lá kọmíṣánná fún ìjọba ìbílẹ̀ àti ọ̀rọ̀ oyè ní ìpínlẹ̀ Ondo.
Ẹ ṣeun ma. Unit wo lélẹ̀ àti pé ìjọba ìbílẹ̀ wo la wà yìí?
Ẹ wà níjọba ìwọ̀ oòrùn Ondo, èyí tí èdè Gẹ̀ẹ́sì máa sí Ondo West. Ẹ sì wà ní wọ́ọ̀dù 10, ẹ sì wà ní oríkò ìdìbò tá à ń pè ní unit 6.
Ẹ ṣeun ma. Látàárọ̀ tí ìdìbò yìí ti ń lọ, ṣé lérò wípé àlàáfíà wà? Ṣé gbogbo nǹkan ń lọ ní ìrọwọ́rọsẹ̀?
Lọ́wọ́lọ́wọ́, a ò tí ì gbọ́ wípé àlàáfíà mẹ́hẹ níbikíbi. A lérò àlàáfíà ni à ń ṣe ìdìbò yìí báyìí, a sì lérò pé a ó parí ẹ̀ pẹ̀lú àlàáfíà.
Ẹ ṣeun mọ̀. Nígbà tá a wọ bí àwọn kan, rògbòdìyàn kékeré kan ṣẹlẹ̀ níta pé àwọn kan fẹ́ kán máa ṣí ìwé ìdìbò wọn síta. Kí ni èròǹgbà yín nípa ọ̀rọ̀ yìí?
Èmi rò pé yẹn lè jẹ́ òótọ́. Olúkúlùkù wá pẹ̀lú èrò inú ara ẹ̀ wípé òun fẹ́ dìbò, òun sì lẹ́ni tó òun fẹ́ dìbò fún. Mi rò pé lẹ́ni tó lè yí yẹn padà. So tá a bá ti wà láwùjọ ìyàbọ̀, oríṣiríṣi irọ́, oríṣiríṣi nǹkan lá máa lọ, ṣùgbọ́n tiwa ni pé ẹ sáré pé àlàáfíà báyìí, kò sẹ́ni tó ń jà, kò sẹ́ni tó yẹ̀ṣẹ́ tira.
Ẹ adúpẹ́ máa ṣe lérò wípé àlàáfíà yìí ó máa lọ títí da ìrọ̀lẹ́ ní, títí da ọ̀la, títí da ọ̀túnla?
Dájúdájú, gbogbo èrò tí èṣù gbà nípa election Ondo State, Ọlọ́run jẹ́ kó ṣẹ. Àlàáfíà jọba, àlàáfíà jọba níbẹ̀rẹ̀, àlàáfíà jọba láàrin gbùngbùn ẹ̀, àlàáfíà jọba níparí ẹ̀, àlàáfíà jọba lọ́la, àjọba títí láéláé l'Ondo West, l'Ondo State.
Ẹ káàbọ̀ padà orí ìkànnì Kaftan TV Yorùbá náà ni a sì ń jábọ̀ fún yín gẹ́gẹ́ bí ó ṣe ń lọ ní inú ètò ìdìbò sí ipò gómìnà nípínlẹ̀ Ondo lọ́wọ́lọ́wọ́. Ó dàbí ẹni pé a ti tún ní akọ̀ròyìn wa ní ojú kó ẹja gbọ́ látẹnu David. Hello.
Hello.
Oh, David Awopẹ̀tù.
Hello, David.
Hello.
Mo dá yín lóhùn o.
O.
Ẹ kú iṣẹ́ o.
Ẹ kú iṣẹ́, ọmọ Akínṣe látàárọ̀. Níbo ni Ojúkò bolo wà báyìí lọ́wọ́lọ́wọ́?
Ẹ ṣeun. A wà ní Àkókò East West ní ọwọ́lọ́wọ́ báyìí.
Báwo ni ètò ìdìbò ṣe ń lọ níbi tó wà lọ́hùn?
Ohun gbogbo ló ń lọ ní ìrọwọ́rọsẹ̀, kò sí akitiyan kankan lọ́dọ̀ àwọn onírògbòdìyàn. Gbogbo àwọn ọ̀dọ́ náà cooperate, gbogbo ètò ìdìbò ló dẹ̀ ń lọ nírọ̀wọ́rọsẹ̀. Gbogbo àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn ará ìlú wọn cooperate, wọ́n bára wọn sọ̀rọ̀ bíi tọmọ àti ìyá ni. Gbogbo àwọn INEC officials náà dẹ̀ cooperate pẹ̀lú àwọn ará ìlú, àwọn ará ìlú náà cooperate pẹ̀lú àwọn INEC officials pẹ̀lú àwọn ọlọ́pàá. Kò sí wàhálà kankan, kò sí ogun ìbọn, kò sí ìjà, kò sí nǹkan kan. Oníkálukú kan ń ṣe bí ọmọ àti ìyá náà ni. Ìbò náà wọ́n ṣẹ̀ dánu dúró ẹ̀ níbi ọwọ́ aago 2 ọ̀sán yẹn ni. So lẹ́yìn ìgbà tí aago 2 ọ̀sán lù ni wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ka ìbò ní àwọn polling unit kankan. Wọ́n ti ń kà á bí a ṣe rí àwọn polling unit tí APC ti win, bẹ́ẹ̀ náà ni a rí àwọn polling unit tó yẹ pé PDP náà ló já ewé olúborí níbẹ̀. So ní àkókò lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun gbogbo ló ń lọ létòlétò nírọ̀wọ́rọ̀sẹ̀, kò sí wàhálà, kò sí ìdàrú, kò sí rògbòdìyàn kankan.
Ó dáa, a tiẹ̀ gbọ́ pé lọ́wọ́ àárọ̀ yẹn pé ó dàbí pé òjò fẹ́ yọ wọ́n lẹ́nu díẹ̀ ńbẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, òjò fẹ́ dá wa dúró lọ́wọ́ àárọ̀ yẹn, ṣùgbọ́n mo yin àwọn ará Àkókò gidigidi nítorí pé pẹ̀lú gbogbo bójò ṣe ń rọ̀ yẹn, wọ́n tú yáyá, wọ́n tú yáyà nínú òjò ń bẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wọ́n dúró sí, wọn sá lọ torí pé òjò ń rọ̀. Wọ́n dúró sínú òjò ń pé bójò rọ̀, bójò rọ̀, àwọn wà lórí ìlà wọn síbẹ̀. Tó gbogbo òjò tó ń rọ̀ lọ́wọ́ àárọ̀ yẹn kò dí wọn lọ́wọ́, wọ́n dúró. Bó tilẹ̀ jẹ́ pé àwọn INEC officials yẹn wọ́n sì dáwọ́ ẹ̀ dúró pé káwọn ní sùúrù díẹ̀ dìgbà tójò máa dá, ṣùgbọ́n àwọn ènìyàn wọ̀nyí wọ́n dúró sínú òjò síbẹ̀ pé ibẹ̀ náà wà dìgbà tójò náà dá.
Ẹ kú iṣẹ́. A gbọ́ ní àwọn ibì kankan pé wọ́n ń ṣe káràkátà ìbò. Báwo ni lọ́dọ̀ yín bẹ̀?
Lóòótọ́ ni, ó níbì kan tí a lọ ní Àkókò East lọ́hùn-ún, ibẹ̀ nìkan ni mo lè sọ gbangba gbangba pé a ti rí.
Hello.
Hello, David.
Ah.
Aago yẹn ti já.
Ó dàbí ẹni pé bóyá a pè padà, a pè padà. Ó dáa, bí ó ti ń lọ kákàkiri náà lónìí nù, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí David sọ, ó ní ara àwọn ẹgbẹ́ òṣèlú kan níbi tó ti ń jáwé olúborí, tí ó sì jẹ́ pé ibi òdúkọ̀ míì ẹgbẹ́ òṣèlú míì náà ni
ó jáwé olúborí. Àti lè sọ àfi tó bá ka gbogbo ẹ̀ tán ká tó lè sọ
pé mọ̀ pé ẹgbẹ́ òṣèlú kan báyìí ni ó jáwé olúborí. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì ni wípé kò sí rògbòdìyàn, kò sí wàhálà, kò sí gbódòǹróṣọ kankan níbi kankan. Àwọn ọmọ pé ẹ tiẹ̀ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ akọ̀ròyìn wa míì tí ó ń bẹ ní ìlú Àkúrẹ́ bí ó ṣe ń lọ lọ́dọ̀ tiwọn, kí a tún lè máa mú wá sí ojú ìwòran yín àti etí ìgbọ́ yín, gẹ́gẹ́ bí a ti ṣèlérí fún yín pé lónìí o, a wà fún yín lórí ìkànnì yìí láti máa fi tó yín létí gbogbo bó bá ṣe ń lọ nínú ètò ìdìbò ọ̀hún. Ẹlòmíì ti tún wà ń bẹ̀, Ọ̀gbẹ́ni Máyọ̀wá Olúmúyìwá.
Ẹ kú ètò, ẹ kú ohun látẹ̀kan, atọ́kùn.
Ẹ kú iṣẹ́ o. Ibo ni ẹ̀yin wà? Ibo lẹ̀yin ti ń jábọ̀ fún wa ní báyìí?
Mo wà ní ìlú Àkúrẹ́, mo wà ní Àkúrẹ́ South Local Government, Ward 4, Unit 11, ibẹ̀ ni mo wà lọ́wọ́lọ́wọ́.
Báwo ni ètò ìdìbò lọ́hùn? Kí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ètò ìdìbò rẹ lọ ní ìwọ́lọ́wọ́ ẹsẹ̀ nígbà wọ́n tiẹ̀ ti ka àwọn ìbò tí wọ́n dì ní agbègbè tí mo wà. Agbègbè náà ni ohun tí ó ṣe ní láàánú ṣẹlẹ̀ ní àárọ̀, ṣùgbọ́n nígbà tí àwọn agbófinró tí wọ́n débẹ̀, wọ́n pawọ́ ohun tó jẹ́ bí ìdàrúdàpọ̀. Wọ́n ní àwọn arákùnrin kan gbébọn, wọ́n yìn sókè, wọ́n sì lọ́gun pé kí àwọn tí ó fẹ́ dìbò fún wọn dìbò fún ẹgbẹ́ kan, pé tí wọ́n bá ti dìbò fún ẹgbẹ́ náà, wọ́n á ṣe gbá, wọ́n á ṣàwò fún wọn. Ṣùgbọ́n ìgbà tí àwọn ará àdúgbò tí wọ́n rí pé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ aláàbò wọn ti débẹ̀, gbogbo wọn pátápátá náà ni wọ́n ti jáde tí wọ́n ti dìbò fún èèyàn tí wọ́n fẹ́. Lọ́pọ̀lọpọ̀ ibi tá a ti rí ní agbègbè yìí, wọ́n ti ka ìbò, wọ́n sì ti sọ iye tí ìbò jẹ́, olúkálùkù ti mọ ẹni tó gbégbá orókè ní ìpele tí wọ́n wà.
Ó dáa, à ń gbọ́ lọ́wọ́ àárọ̀ náà ńgbà tí wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn yìí, àwọn kan tilẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbé pé èèyàn kan ló kú ńbẹ̀, wọ́n tilẹ̀ sọ pé ìyàwó gómìnà gan wọ́n ní ó fara ṣèṣe. Ṣé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́?
Rárá, kò sẹ́ni tó kú ní.
Ẹbí ẹnìkan náà ti tó wà ńbẹ̀ ẹja. Ó dáa, hello.
Hello, David náà ló ṣe ń pè yín láti Àkókó.
Bẹ́ẹ̀ ni, a rí i pé.
Ẹ ń sọ nǹkan kan lọ lẹ́ẹ̀kan kí aago yẹn tó já.
Mo ní ní Àkókó South East, wọ́n mú tó àwọn ọlọ́pàá agbófinró létí pé wọ́n ríra ìbò ń ṣẹlẹ̀ ní àwọn ibì kankan bẹ̀. So ní kété tí àwọn ọlọ́pàá dẹ̀ ti dá sí, wọ́n ti sort ẹ̀ out, wọ́n ti dẹ́kun ẹ̀ dúró. Kò wá sí nǹkan tó jọ mọ́ ríra ìbò mọ́, wọ́n dẹ́kun ẹ̀ dúró, oníkálukú wá ń di ìbò wọn láì fi wọn ẹnikẹ́ni.
Ó dáa, ó dáa, ẹ kú iṣẹ́ ọmọ Akin lọ́hùn.
Ẹ ń gbò bá yá, a tún máa gbọ́ láti ọ̀dọ̀ yín láti tún pè.
Ẹ ṣé púpọ̀.
Ẹ sáà rán a létí bó bá ti di pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kà á, kẹ́ jẹ́ kí á tètè mọ̀.
Àwọn ibì kankan ní Àkókò báyìí wọ́n ti ń kà lọ́wọ́lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀, at least ebi bí 80% ibi tán ti dìbò ní Àkókò lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ń ka ìbò wọn lọ́wọ́lọ́wọ́.
Àmọ́ wọn ti kà níbi tí ẹ̀yin wà gangan.
Ìyẹn ìdá 80 nínú ìdá 100.
Bẹ́ẹ̀ ni.
Níbi tẹ́ ẹ wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ǹjẹ́ wọ́n ti ka tibẹ̀?
Ibi tí a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti ka tibẹ̀.
Ó dáa.
Ẹ kú iṣẹ́.
Ọ̀gbẹ́ni Mọ́yọ̀wá ti tún wà lójú ìlà, ẹ jẹ́ á gbọ́ torí à ń bá sọ̀rọ̀ lọ́wọ́ ní bí ó ṣe ń lọ ní Àkúrẹ́.
Kí aago yẹn tó já.
Ó dáa, màá tún máa pè yín padà.
Ó dáa.
Ọ̀dà, ẹ ṣé.
Ẹ̀lú ọ̀gbẹ́ni Olúmúyìwá.
Hello.
O ojú òpó ọ̀hún ló ṣe mọ̀nàmọ́ná lẹ́ẹ̀kan. Ẹ ń sọ kankan nípa ìyàwó gómìnà.
Ṣe bákan bákan.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nígbà tí a débi tá a wà yìí, a rí pé àwọn èèyàn wọ́n jáde, wọ́n dìbò. Ohun gbogbo ń lọ létòlétò. Àwọn aláṣọ ààbò, ẹlẹ́ṣọ́ ààbò wọ́n ti wà ní sẹ́ńpẹ́. Gbogbo wọn pátápátá ni wọ́n ṣiṣẹ́ wọn. Àwọn tó ń darí ìbò náà, gbogbo wọn pátápátá ló ṣiṣẹ́ wọn. Ìbò báyìí wọ́n ti kà á. Àwọn èèyàn ti rí bí ètò ìdìbò náà ṣe lọ wípé ó lọ ní ìrọ̀wọ́ rẹ̀. Pé kò síjà, kò sí ìta, olúkúlùkù ló ti gbọ́ èsì ìbò àti retí pé lẹ́yìn èsì ìbò.
So a jẹ́ wípé àhesọ ọ̀rọ̀ ni wípé ìyàwó Ẹ̀lú ọ̀gbẹ́ni Olúmúyìwá.
Ṣé ń gbọ́ wa?
Mo ní ká gbà pé àhesọ ọ̀rọ̀ ni pé ìyàwó gómìnà ṣèṣe.
Ayé pẹ́ yẹn kò ń ṣòótọ́ torí ìyàwó gómìnà fún ara rẹ̀ ó ti bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó sì ti sọ pé
Kò sí nǹkan tó ṣe òun o.
Kò sí nǹkan tó ṣe òun.
Torí pé àwọn èèyàn kan ló kàn gbé ìròyìn yẹn sí ojú òpó ayélujára tí wọ́n sọ pé wọ́n ìyàwó gómìnà lè mọ̀, kò sí nǹkan tó jọ, irọ́ pátápátá.
Ìròyìn òfegè bẹ́ẹ̀.
Ok, ẹ kú iṣẹ́ náà, a tún máa pè yín padà bó ṣe ń lọ, ẹ máa jábọ̀ fún wa bó ṣe ń lọ.
A tún máa pè yín. A tiẹ̀ ṣe ojú òpó lẹ̀ fáwọn ará. Ẹ kú iṣẹ́ Akin. A ṣe òpó lẹ̀ fáwọn ará ilé báyìí láti lè máa pè wá wọlé. Kẹ́yìn náà bá wa dá sí bó ló ṣe ń lọ lọ́dọ̀ tiyín náà lọ́hùn gbogbo ẹ̀. A tiẹ̀ nífẹ̀ẹ́ láti gbọ́ láti ọ̀dọ̀ àwọn ará ìpínlẹ̀ Ondo, láti Ọ̀wọ̀, láti Àkókó, Òkìtìpupa, Ẹsẹ̀ Odò, káàkiri ilẹ̀ Olújì lẹ́yìn wà ní àbí nílùú Ondo.
Ondo gangan. Ilẹ̀ tuntun, ìlú tuntun.
Ẹ pè bó o ní bí ibùdó Ètò ìdìbò níbùdó tẹ́tí dìbò lónìí yẹn, polling unit yín, bó o ló ṣe rí ń bẹ̀?
Ètò ìdìbò ṣe ń lọ.
Ṣé lóòótọ́ ni wọ́n ń ta ìbò àbí wọ́n ń ra ìbò ni? Ṣé àwọn agbófinró, ṣé wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ṣe?
àti bó ṣe yẹ.
A fẹ́ máa gbọ́ látọ̀dọ̀ ẹ̀yin aráalé. Òun náà láti gbọ́ ọ̀pọ̀ wọn èèyàn yóò kàn máa gbé àwọn ìròyìn tí ò lẹ́sẹ̀ ńlẹ̀.
Bẹ́ẹ̀ni, torí gbogbo ayé pàápàá ti gbé èyí tó jẹ́ pé ó kan ìyàwó gómìnà gangan pé
A rí lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ni, ìtìpayà sì ti bẹ̀rẹ̀ sí mú àwọn ènìyàn pé a jẹ́ wípé kò sí wàhálà ètò.
Àyọ̀sọ inú mi dẹ̀ dùn pé ẹni náà tó sọ̀rọ̀ ẹ̀ ń pa ẹ̀ pàápàá ó ti fúnra ẹ̀ jáde láti sọ pé àyọ̀sọ lásán ni, kò ṣẹlẹ̀ sí òun o, pé àwọn ọlọ́pàá dẹ̀ ti dá agbègbè yẹn padà sí ipò bó ṣe yẹ kí ó wà.
Ó ti fúnra ẹ̀ jáde rárá o. ipò àlàáfíà tó yẹ kí ó wà. Ìgbẹ́ káwọn èèyàn má máa gbé ní tí ò yẹ, ní tí ò tọ́, kó bí má di pé wọ́n òun náà ń gbé káàkiri.